Generate warning to Generate of Generate Global Church. Genesis, this is a video to you. I would have stopped mentioning your name. I would have stopped talking about you if you try to stop to manipulate people on social media. If you try to stop coming online pẹ̀lú olórí burúkú, olórí burúkú motivation talk ẹ tó jẹ́ pé wọ́n nílé làwọn òkà tó sọmọ lórúkọ Genesis, aṣièrè dáńkú, short man devil. Wọ́n sọ pé ilé làwọn òkà tó sọmọ lórúkọ. Don't come on our cyberspace to give a rubbish, wrong motivational talk, because all you talk about are lies. I have blocked you. I don't watch you. Wọ́n send the video ẹ̀ méjì sí mi ni. Bíbélì sọ pé practice what you preach. My coming online to expose you, my coming online to talk about you then, it was because you were not practicing what you have preached and you were duping, you were using voodoo, agbára òkùnkùn, ó lè ogun, ó fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn. You were promising a lot of women in America marriage. Tí mú nǹkan lẹ̀, kò sí nǹkan tó lè mọ̀ ṣe. Mo ti sọ fún ẹ, àfi tó bá stop láti máa parọ́ sórí láyé mi lọ́bí ẹni tó bá mọ̀ mí dáadáa, irọ́ ni mo hate. Come out and come out clean, you understand? Kò sẹ́ni tí ò ṣẹ̀ tí ò ti kùnà sí ògo Ọlọ́run. Come out and come out clean. Stop, stop using lies to cover lies. Genesis, you are a stupid, useless, the most lying idiot I have ever come across on a social media. Genesis, ó mọ̀ pé mo dákẹ́ látijọ́ ìmọ̀ kan ní kí n fẹ́lẹ̀ ní kí n jẹ́ kó slide, but you are coming online to lie in the pretense of motivation talk. Mo kọ́kọ́ rí fídíò ẹ̀ kan. I'm still coming out for you. Mo máa gbé ojú mi jáde nítorí mo fẹ́ play àwọn motivation talk ẹ̀ tó ń gbé tí àwọn olórí burúkú, olórí burúkú àbúrò ẹ̀ àti àwọn ọba tó ń gbé kiri yẹn. Ẹ̀yin olóṣì, olófo, ẹ̀yin olórí burúkú, ṣé ẹ rò bí mo dákẹ́ lórí ọ̀rọ̀ yìí ni? Mo dákẹ́, mo busy ni. Mo dákẹ́, mo busy ni. Ọlọ́run tí ń deal pẹ̀lú ẹ̀mí náà dẹ̀ máa deal pẹ̀lú ẹ̀ láyé. Ọlọ́run deal pẹ̀lú ẹ̀ lọ́run, èmi máa deal pẹ̀lú ẹ̀ láyé. You are a stupid short idiot. Mi ìdí dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. If you don't shut up and just concentrate on that your Generate Global Church, and you come on social media and you think you want to manipulate people again, you want to come and lie to take what the little we are working for, ò ní jẹ́ tán. Olè, olè. Ó ti rí pọ́n tí ti fún wọn lówó ní London, wọ́n ti fún àwọn business person lówó, ó tún ti ń tọ̀ wọ́n. Ayé ìyá ẹ̀ ò ní dáa. Lọ́pàá wọn, lọ́pàá wọn, lọ́pàá wọn látìlẹ́yìn ẹ̀ kán wá gbèjà ẹ̀. Ẹ̀yin ju Olódùmarè, how market ò ní ṣoríire lọ́bẹ̀ yálà ìyá ẹ̀. Ẹ̀yin ju Olódùmarè, ṣe bó sọ pé Genesis bàbá ẹ̀ ni, òun ló gbàdúrà fún ẹ ìgbà tí gbogbo àwọn ewúro ẹ kú. Kò ríran pé àwọn ewúro ẹ máa kú ni. Ó tiẹ̀ dúpẹ́ pé ewúro ló kú, èèyàn yìí máa kú mọ́ ẹ lọ́wọ́. Àjàbí tó bá yẹ pé mo parọ́ mọ́ Genesis ìgbà tí mo sọ̀rọ̀. Ẹ̀yin jú ò ní jèrè gbogbo nǹkan tó bá fọwọ́ ẹ̀ ṣe, gbogbo nǹkan tó bá fojú ọwọ́ ṣe, ẹ̀yìn ọwọ́ ló máa fi dànù. Àdàbí tó bá jẹ́ pé mo bọ́ta mo bú ẹ rí. Ẹ̀yin jú, ó wá ń bẹ́ òun bọ́ta, òun bẹ̀bẹ̀ lọ́bẹ̀ yálà ìyá ẹ̀. Ó tí ì rí nǹkan kan. Ibi tó ti ṣe business yẹn, ó yìí máa jó mú ẹ lórí, àfi tó bá jẹ́ pé mo parọ́ mọ́ Genesis. Ṣùgbọ́n tí n bá parọ́ mọ́, gbogbo mi jí ojú mi, gbogbo ọjọ́ tí mo fi tó fi gbowó lọ́wọ́ mi, owó iṣẹ́ tí mo ṣe nílùú òyìnbó tó fi gbà á, gbogbo ẹ̀ lọ́nà máa fi gbà á lọ́wọ́ ẹ̀yin jú. Ò ní ṣoríire. Olórí burúkú ẹ̀ wá ń bọ̀tà, òun wá Sister Bukky Jesse. Mo mọ̀ ya ẹ̀rí ni, mo mọ̀ ya ẹ̀rí ni. Ẹ̀yin jú, ṣé mo mọ̀ ya ẹ̀rí ni? Ẹ mọ̀ dí ọ̀rọ̀ ò bọ́ta. Kò síjọ́ kan tó bú mi. Anytime tí bá ti ń bọ́ta láti express ara mi nípa Genesis, you will come out for me. Nǹkan tó mọ̀ ń pa mi ò ń sọ mo ò mú ẹ̀ náà. Wọ́n máa ń dún ẹ mọ́nu yàrá kan ní Manchester ní ìgbà tó ń gbé Manchester náà. Ẹ̀yin jú, I hate you with passion because you are a dirty girl. You are so dirty. Ọ̀yọ́ ọ̀rọ̀ kò dá lẹ́nu ẹ. Àwa wí tọwọ́ sọ pé wòlíì. Ìgbà wo ló bẹ̀rẹ̀ iṣẹ́ wòlíì? Ayé ìyá ẹ̀ ò ní dá. Ayé àwọn alátìlẹyìn ẹ̀, jẹnẹrẹ́pù tó ń tiẹ̀ lẹ́yìn, ayé ò ní dá. Kò ríran pé woro ẹ máa kú ni. Olórí burúkú 419. Èmi náà sọ ọ́, tó o bá kí n ṣolè, olè ló máa gbèjà Genesis. Ẹyin ju èmi náà sọ ìgbà tó ti bọ́ta tó ti sọ pé Genesis is my father, Genesis ló gbàdúrà iṣẹ́ fún ẹ tó fi ń ṣe business.
Ṣé Genesis ò rí pé àwọn ewúro ẹ máa kú ni? Àní gbogbo nǹkan tó bá fojú ọwọ́ ṣe ló máa fẹ̀yìn ọwọ́ dànù. O ò tí ì mọ̀ kankan. Ṣé wọ́n lórí ìkú mọ́ ẹ lórí business ẹ lórí ìdàrú? Àwọn nǹkan tó jìyà fún láyé yìí máa dàrú mọ́ ẹ lórí. Àdàbí inú ògùn ni mo wà yìí. Àdàbí tí bá parọ́ mọ́ Genesis. Ṣùgbọ́n tí n bá ti parọ́ mọ́, gbogbo ẹ̀yin tẹ́ bọ́ta tẹ́ sọ pé mò ń parọ́, ẹ máa fojú sunkún ni lórúkọ Jésù. Ẹ̀yin jú, ò tí ì rí nǹkan kan, kékeré ló yìí rí. It is just a piece of the iceberg. Wàá rí ìyá, wàá pè ń bàbá, wàá máa sun ẹ̀jẹ̀ báyìí, wàá rò bí omi ló ń sun ni. You never see anything. Búkì tàtijọ́ lẹ pé ni. Nínú ìwòwò ni màá máa sunkún fún Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ̀ síbẹ̀ ìgbà tí mo gbé Genesis jáde, ẹ̀yin tẹ́ ẹ̀ síbẹ̀ ìgbà tó máa jí làárọ̀ tó máa ní, "I want 1,000 blocks, I want one trolley of one lorry of cement." Ẹ̀yin tẹ́ ẹ̀ síbẹ̀ ìgbà tó ń gbowó ṣàfin sharp sand lọ́wọ́ mi, tẹ́ wá ń jàjà ẹ̀bí, ọ̀run máa jà, ọ̀run máa kọjú ìjà sí yín. Ẹ̀yin jú, ò tí ì rí nǹkan kan. Wàá bọ́ síta, wàá sun ẹ̀jẹ̀ láyé láyé ẹ̀. Tí bá tún gbọ́ Sister Bukky Jesse lẹ́nu ẹ̀, ẹnu ẹ̀ máa wọ́, ó máa wọ́ sẹ́gbẹ̀ẹ́ ni, òtún ní rí fi sọ̀rọ̀ mọ́. Olórí burúkú ọmọ, ó ṣẹ̀kẹ́ dìgìdìgì ẹ̀kẹ́ ìbí ìgbà tó dàkà tó di àkàrà oṣù sí. Ó wá ń wá Sister Bukky Jesse, ẹ má bínú, lọ́bẹ̀ yálà ìyá ẹ̀, lọ́bẹ̀ àwọn tó tiẹ̀ bọ́ta nígbà tó ń bú mi. Tó bá tún sọ pé kí n má bínú, mo ti fi ẹ́lẹ̀, má dárúkọ mi, mo ti fi ẹ́lẹ̀, má lọ. Ṣùgbọ́n tó bá dárúkọ mi, ìgbà yẹn nínú máa bí àwọn màlẹ́kà, ìgbà yẹn nínú máa bí àwọn màlẹ́kà. Ẹyin jú, mo ti fi tiẹ̀ sílẹ̀, jẹ́ kí n bọ́ sórí ọ̀rọ̀ Genesis. Genesis, olórí burúkú, olè. Ṣọtíríjọ́ tí mo ti kọ́kọ́ rí ẹ, mo ti wò pé first time tí ma kọ́kọ́ rí ẹ lórí social media, mo ní, "Ah, èèyàn kúkúrú òun bìlísì o." Ṣọ́ra àwọn tó bá ti kúrú, ẹ lọ wo history àwọn tó bá ti kúrú, olórí burúkú ló máa ń jẹ́. Ṣùgbọ́n mo tún fẹ̀mí gbé, mo ní, well, èèyàn Ọlọ́run ni, òun lè yàtọ̀, ṣùgbọ́n ó yàtọ̀. Ìwọ gan ló wọ́ sí jù náà àwọn èèyàn kúkúrú tí mo ti ń bá pàdé. But that is not the story for this morning. My coming out this morning is because Genesis, sórí gbogbo àwọn olórí burúkú motivational tó ń gbé síta yẹn, tí n bá tún rí ń ta, màmá kanta ẹni. Mo kọ́kọ́ rẹ́ yọkọ tó gbé síta tó sọ pé àwọn bàbá tí ò tọ́jú ọmọ, àbò lórí burúkú ní ẹni. Genesis, ṣo fẹ́ jẹ́ kí n rún ẹ létí ni? Ṣo fẹ́ jẹ́ kí n rún ẹ létí ni? Ọmọ tó rape ìyá ẹ̀ tí ìyá ẹ̀ ti ya wèrè lẹ́nìí, ó máa gbọ́ ọmọ lọ́wọ́ ẹ. Mo ti bẹ́ẹ̀ má jí fídíò yẹn, màá post fídíò yẹn tí n bá ti ṣe tán, màá gbé fídíò yẹn sórí wall mi. Genesis, ìwọ bọ́ síta, òun bú àwọn bàbá tí ò tọ́jú ọmọ. Genesis, ṣé wọ́n tọ́jú ọmọ ni? Olórí burúkú, general donor. Ṣọlá gan tó bímọ fún ẹ, àwọn ọmọ méjì tí Ṣọlá bí fún ẹ, ò tọ́jú wọn. Ṣọlá ló ń dágbé, ló ń dáfà. Àbó lórí burúkú ni ẹni, Genesis? Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni? Ó wá bọ́ síta, òun bọ́ àwọn ọkùnrin tó tọ́jú ọmọ. Genesis, ìwọ kò tọ́jú ọmọ, abímọ máa wò ní ẹ. Ìwọ ni president àwọn abímọ máa wò. Genesis yóò mọ ni. Ìwọ ni president àwọn abímọ máa wò, ó mọ ni. Màá bẹ́ẹ̀ gbé fídíò yẹn, mo ti bẹ́ẹ̀ má jí ẹ̀ sórí lórí ọ̀rọ̀ tiẹ̀. Genesis, mi ní dákẹ́. Mo ti bẹ́ẹ̀ má jí fídíò tí mo rí yẹn tó send sí mi lórí WhatsApp yẹn, tó ń bú àwọn bàbá tí ò tọ́jú ọmọ. Àwọn bàbá yẹn tọ́jú ọmọ. They are absentee father, but let me just tell you now, they are sending money. Wọ́n ń sanwó, wọ́n ń support àwọn ìyá wọn. Ìwọ ò support, wàá rape wọn, wàá bímọ, wàá sá lọ, wàá deny pé wọ́n kọ́ ló lọ́mọ. Àbí mélòó mélòó láti gbọ́ lórí social media? Genesis, ó wá bọ́ta, ó ní wọ́n motivational talk. Ṣé gbogbo yín rántí pé last time tí mo ṣe fídíò, mo ní many of these motivational speakers, they are liars? I was referring to Genesis. They are liars. Please don't listen to them. Listen to your intuition and listen to your kí náà pè náà, ẹ̀yà mi lóyìnbó yẹn, ẹ má bínú. All these motivational bastards on our social media, they are liars. Number one of them is Genesis. Genesis bọ́ta, ìwọ bàbá tó tọ́jú ọmọ, are you a wife or a knife? Are you a machete or a man? Genesis, ayé ò ní dáa. Àkéèké, machete, olórí burúkú, gbogbo ẹ̀ ló pèsè ẹ lọ́wọ́. Bàbá ẹ gbé fídíò yẹn jáde. Number two, mo tún wá rí fídíò kan. Mo rí fídíò kan tó ṣe, tó sọ pé ìwọ ọkùnrin tó fẹ́yàwó tó tọ́jú ìyàwó ẹ̀, Genesis, ò ní kúre, ikú ló máa pa àwọn alátìlẹyìn ẹ̀. Ayé ò ní dáa. Gbogbo ò tiẹ̀ fi nǹkan kan ṣiṣẹ́ náà, gbogbo nǹkan tó fi rọ́ gbà lọ́wọ́ àwọn èèyàn, ọ̀run máa gbà lọ́wọ́ ẹ̀ láì lójijì ló tẹ̀ tí ń gbà lọ́wọ́ ẹ̀. Ó rí ni, ó rí nǹkan tó kù ní Genesis. Wọ́n send fọ́tò wa àtìyàwó ẹ̀ sí mi, wọ́n náà ń fún fèrè. Jọ ibo ló ti ráwọn olórí burúkú tó ń fún fèrè? Ayé gbogbo yín ò ní da. Genesis, àná lórí burúkú ni ẹ. Sórí nǹkan tí mo ṣe hate ẹ nìyẹn.
And you know I keep telling you then, don't fake things to come and show people on social media. You are too fake. You are a fake ass bastard. Nǹkan kan tí mo ṣe ètí ẹ nìyẹn. Ó lọ gbé àwọn olórí burúkú kan wá, wọn wá náà fún ẹ l'award. Ẹ bá mi wo àwọn tó fún l'award náà, àwọn alákìísà bíi tiẹ̀ jọ. Ṣé bàbá Gbéléwò Ọ̀ṣọ́fà ló fún ẹ l'award ni, àbí headquarters lọ ti fún ẹ l'award? Ó wá náà fún ẹ l'award. Genesis, ṣé mo mọ bó ṣe ń lọ ni? Ò ní kúure fún nǹkan tó ṣe yẹn, fún ipò wa parọ́ fáwọn èèyàn lórí ọ̀nà social media yẹn. Ò ní kúure, olórí burúkú, olè, olè, aṣièrè. Ṣé wàá lórí gbogbo àwọn fèrè tán fún yẹn? Olóṣì, ọmọ àlè, ọmọ àdánù, ọmọ tó jẹ́ kó ti fi ṣe nǹkan oṣù, onírọ́, olè. Àná tún nílẹ̀yàn kọ́kọ́ gbámọ́ lórí social media yẹn. Ó wá lọ káwọn olórí burúkú kan jọ, àwọn tó ń sunkún, ó lọ kó wọn jọ. Ẹ̀ ń sunkún, ẹ̀ sọ pé ẹ̀ ń fún fèrè, wọn wá náà fún ẹ l'award. Ṣé mo mọ bó ṣe ń lọ ni? Ṣebí bó ṣe máa ń pè wọ́n nìyẹn? Ṣebí bó ṣe máa ń pè wọ́n nìyẹn? Ẹ ọmọ ẹ̀pọ̀ tí ń bú wá ń sìn, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí. Ó wá lọ pa àwọn wèrè kan. Wo bí gbogbo wọn ṣe wà, àwọn tó wá fún ẹ l'award. Wo award, wo àwọn awardee àt'awardees, mo wo àwọn awardee àt'awardees, gbogbo yín ẹ̀ yàtọ̀ síra yín. Ikọ̀ ògbé kan. Wo bẹ ṣe rí, wo bí wàá ti Ṣọlá ṣe rí. Ẹ rówó gbà mọ́, ẹ rí 419 ṣe mọ́. Mo dẹ̀ wò yín báyìí, àánú yín dẹ̀ ṣe mí. Mo dẹ̀ wò pé kí n fún yín nínú available tó wà lọ́wọ́ mi. Wo bí wàá ti Ṣọlá ṣe rí. Genesis, look at how you look. Ìwọ̀nba nìyẹn lè mock Ọlọ́run mọ́. You cannot mock God for a long time. Genesis, wo bó ṣe rí. Look how unkempt, very dirty looking you are. Ó wá bọ́ síta, ó sọ pé wọ́n fún ẹ l'award fèrè. Ò ní sórí àti wá àtàwọn awardee ẹ ní jèrè. Ògún ló máa fẹ̀jẹ̀ yín wẹ̀. Ẹ á jèrè. Ìyẹn number two. Number three, Genesis, mo rí pé ó sọ pé òun bú àwọn ọkùnrin tí ò tọ́jú ìyàwó wọn. Kò sọ́kùnrin tí ò ń tọ́jú ìyàwó ẹ̀. Nǹkan kan ló máa ń ṣẹlẹ̀ tí nǹkan fi ń ṣẹlẹ̀. Kò sọ́kùnrin tó wù kó fẹ́yàwó kó má tọ́jú ìyàwó ẹ̀. Àbọ̀rọ̀ mi ò yẹ? Olórí burúkú. Tẹ́bá ti rí Genesis tó ń ṣe motivational talk, ẹ lọ wò ó dáadáa. Nǹkan tó ń ṣe nulẹ̀ ló fi ń sọ̀rọ̀. Tí n bá parọ́ lè ní kọ́ lóhùn ẹlẹ́dàá Ṣọlá kó fìyà jẹ mí. Ṣọlá dìídì wá bá èmi ni. Ṣọlá dìídì wá bá mi gbà yẹn ni. Gbogbo àwọn ọmọ tó kó sílé tó fi ń gbowó lọ́wọ́ wa lórí social media, tó máa sọ pé ìwọ ló ń bọ́ àwọn ọmọ 32. Genesis, ó ò bọ́ àwọn ọmọ kankan. Ṣọlá ló ń bọ́ àwọn ọmọ yẹn. Ẹ̀kan dẹ̀ ló ń jẹun lójúmọ́ nínú ilé. Ṣọlá dẹ̀ dídì wá bá mi gbà yẹn. Ṣọlá sọ pé ó ti sú òun, òun nìkan lòun dá gbé, lòun dá fà á fún àwọn ọmọ yẹn lóúnjẹ. Àwọn ọmọ kan, ọmọ kan ṣoṣo, ẹwà olórí burúkú, ugly tó pera ẹ̀ lẹ́wà, òun nìkan lòun rán lọ sí school náà. Wàá wá bọ́ sórí social media, wàá sọ pé òun rán gbogbo ọmọ 20 lọ sí school. Ó ẹ àjèrè. Genesis, Ìjẹ̀ṣà mọ́ṣọ́ yẹn, ẹ àjèrè, ó ní jèrè. Ṣọlá wá bá mi gbà yẹn náà. Ṣọlá sọ fún mi, àti Búkì, kò easy, bàbá ń dá gbèsè sóhun lọ́rùn, bàbá ń dá gbèsè sóhun lọ́rùn. Ṣọlá, tí ń bá parọ́, bọ́ síta kó sọ pé mo parọ́. Àǹtí kan báyìí, mo forúkọ bò láṣìírí, kò ní láìkì kí n dárúkọ òun. Ìgbà tó wá sunkún bá mi pé ìwọ ló ń fìdí wọn nulẹ̀, ìwọ ló ń ṣe everything nulẹ̀, kí ni mo sọ fún ẹ, Ṣọlá? Mo ní má worry. Mo dẹ̀ pé àwọn tèmi, mo dẹ̀ pé àwọn tèmi, mo ní henceforth, ẹ má fún Genesis lówó mọ́. Owó tẹ bá máa fún Genesis, ẹ máa bá mi fi ra foodstuff sínú ilé. Sọ fún mi, èèyàn mélòó ló ń gbéṣu, ló ń gbé rice wá sínú ilé? Genesis, you are an irresponsible bastard. You just come online to fake everything. Ó kì í tọ́jú wọn lè nà. Ó mọ́wọ́ oúnjẹ sílẹ̀ lè nà. Owó tí Ṣọlá, gbogbo owó business Ṣọlá, owó 5 million tí màmá Àjàyí fún Ṣọlá, ṣèbó níbi tó bá lọ. Àbó lórí burúkú ni ẹni Genesis. Ìwọ wá bọ́ta, òun bọ́ àwọn ọkùnrin tí ò tọ́jú ìyàwó. Ṣé wọ́n ṣe responsibility ẹnu lé ni? Èmi mọ̀ nǹkan tí mò ń fún yín on a monthly basis nínú ilé yẹn kẹ́ máa fi jẹun náà. Ó wá bọ́ta, òun bọ́ àwọn ọkùnrin. Ẹ ìwọ ọkùnrin tó gbéyàwó sílé tó tọ́jú ìyàwó, ṣò tọ́jú Ṣọlá ni? Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni? Àbórí burúkú fẹ́ bá ọmọ yìí ni? Genesis, orí burúkú fẹ́ bá ẹni. Ó dẹ̀ lọ jáwọ́ náà pọ̀n tí ò yọ kó já mi lákaná. Kí ló dé tó ń ṣe yamayama báyìí? Àwa wí tán, Ọ̀ṣífẹ̀sọ̀, Ọ̀ṣífẹ̀sọ̀, Ọ̀ṣífẹ̀sọ̀ tó wà ní Genesis, ayé ò ní da. Olórí burúkú, at almost 70, ilé kan, ilé àbẹ̀rẹ̀wọ̀ tó kọ́ sórí ìrà láti 30 years ago ló ti kọ́lé yẹn. Roofing lásán, Genesis ò bẹ roof. Kó tó gbé nǹkan kan sí wa, máa sọ pé àwọn hater. Jọ, who is hating on you all? Kí lẹ ní ẹjọ́ ẹ̀yin ará alákùkọ? Kí lẹ ní tán hate yín? Kó tó gbé anything sí, Òṣìfẹ̀sọ̀, wàá bọ́ta, wàá máa sọ pé àwọn hater, hater. You have not seen anything. What have you got to offer? Òṣìfẹ̀sọ̀, generate minister, what have you got to offer? Ayé ò ní da Òṣìfẹ̀sọ̀, olórí burúkú, Aláìní tìjú, ó fi 30 years kọ́ one bedroom, ó wá ń ṣe ẹ̀yin hater, you have not seen anything. Àṣìírè Genesis dá sí ẹ ní ò parí ilé ẹ, ló bọ́ síta lórí social media, ló sọ pé òun fẹ́ kọ́lé fún yàn, ló fẹ́ kọ́lé fún yàn, ló fẹ́ kọ́lé fún ará àta tí ò sìn. You have been serving Genesis for more than 20 years, according to the story I heard, Ọ̀ṣífẹ̀sọ, but yet you are living like a pauper. You are living like olórí burúkú ní abẹ́ Genesis ni. Àṣìírí ẹ kọ́ máa tí ì gbé nǹkan sí. Ọ̀ṣífẹ̀sọ, wàá máa ṣe àwọn hater, you have not seen anything, hater, you have not seen anything. Ọ̀ṣífẹ̀sọ, ò ní ṣoríire, olórí burúkú. At your age, at almost 60, o kọ́ one bedroom fún 30 years. Èyí roof ò roof ẹ̀, ò rẹ, ò ṣe cement ẹ̀, àgbàrá ń wọnú ilé ẹni. Genesis ò máa help ẹ̀, Genesis ò máa help ẹ̀. Kàkà kí Genesis help ẹ̀, ará àta ló lọ mú tó sọ pé òun fẹ́ kọ́lé fún. Olórí burúkú, bó ṣe máa ń ṣe nìyẹn. He does that for the social media. He does that for the social media. Ọ̀ṣífẹ̀sọ, olórí burúkú ẹ̀ wá jáde, ó sọ pé ẹ àwọn hater, hater wo? Who is hating on you? What have you got? Are you mad? Are you sick? What have you got in Alakuko that they want to hate on you? Genesis, every time of your preaching, your sleeping, your breathing, your waking up, your coming out is always about haters. Get your priorities right, idiot, short fool. Genesis, get your priorities right. Nobody is hating on you. If you are doing the right thing, nobody sees you. Do the will of God. Ọlọ́run ò pé lóòótọ́, ṣùgbọ́n àwọn ló pera ẹ̀. Àti rí a lot of people tọ́lọ́run ò pè tọ́ pera wọn, tọ́ dẹ̀ ń ṣe dáadáa. Genesis, do the right thing and stop calling on hater. Ọ̀ṣífẹ̀sọ, olórí burúkú. Ìgbà tí Genesis sọ pé òun káwọn ọmọ kan bọ̀ ń bí tó fẹ́ wá gbá bọ́ọ̀lù, olórí burúkú ẹ̀, Genesis máa sọ fún mi, ó ní 10,000 lásán tẹ máa fi gba passport fáwọn ọmọ yín, ẹ máa lè afford ẹ. Èmi mà ní Genesis wá sunkún bá. Olórí burúkú Ọ̀ṣífẹ̀sọ, ìwọ tó ń pe hater, ṣé Genesis ò sọ fún ẹni? Mo ní receipt mi lọ́wọ́, 500,000, half a million ní Genesis gbà lọ́wọ́ mi tó sọ pé wọ́n fẹ́ fi kówó ticket àwọn ọmọ ẹ̀ tó wá gbá bọ́ọ̀lù ní Manchester. Àbí kan tí mo sọ yẹ yín? Ọ̀ṣífẹ̀sọ, olórí burúkú, ìwọ tó ń pe hater, o ti ń serve Genesis for over 30 years, ó rí nǹkan kan mú bọ̀. Ilé ẹyọ kan tó fi agbára káká kọ́, tó fi jìbìtì tó fi kọ́ one bedroom, òòrẹ́ curtain lẹ fi ṣe ilẹ̀kùn, curtain lẹ fi ṣe ilẹ̀kùn, and you will come out faking it. Ah, my father, my father, they have not seen anything, haters. Jọ, Ọ̀ṣífẹ̀sọ, ṣé wọ́n ni mo fẹ́ hate àbí Genesis? Genesis that cannot build your finish, help you to roof your house. You have been serving Genesis. You have been serving in that church for 30 years. Genesis cannot help you to roof your house. Ọmọ ẹ fẹ́ lọ sílùú òyìnbó, you cannot afford ₦10,000 to collect passport. Èmi ni Genesis wá bá ń jọ́nà tó sọ pé gbogbo yín ẹ̀ ní owó, half a million ni mo fún o. Olórí burúkú wa sọ pé àwọn hater, what have they got to hate on you all? Olórí burúkú Bukola Ìta, ikú ló máa pa ẹ́. Olórí burúkú, ó rí bó ṣe ń gbẹ ni. Ṣé rí ọtí òye gbogbo yín ni pé ayé yín ò nítumọ̀. Anybody tó bá wà ní church Genesis, ayé yín ò nítumọ̀. Ẹ fi èèyàn kan wọ̀n mí ní Genesis church tó ṣoríire. Ẹ fi èèyàn kan wọ̀n mí táyé ẹ̀ nítumọ̀. Tẹ bá lè point èèyàn kan báyìí, ẹ mo sọ àwọn aráàlú òyìnbó o, mo sọ àwọn aráàlú òyìnbó tí Genesis hijack o. I am talking about Genesis Global Church in Nigeria. Ẹ náwó èèyàn kan sí mi báyìí tí ó ṣoríire nínú ṣọ́ọ̀ṣì Genesis. Genesis, olórí burúkú ẹ, wọ́n sọ pé ó wá bọ́ síta ńjọ́ kan ẹ, after this pandemic, after this pandemic, ẹ̀yin wo lẹ join church? Wọ́n ní àwọn wèrè, àwọn ìyá aláta, àwọn ìyá ológì, àwọn ìyá ẹlẹ́rọ, àwọn ìyá onípàrágà, àwọn ìyá oníbúrẹ́dì, àwọn ìyá ẹlẹ́wà àgànyìn, wọ́n wá dà bọ́ta. Genesis, let me shock you today. Genesis, jẹ́ ń shock ẹ láàárọ̀ yìí. Sórí èrò kọ́ ló ní, ò léèyàn. Genesis, èrò ló ní. Èèyàn yàtọ̀ sí èrò. Genesis, ṣé ò ń gbọ́ mi ṣá? Èèyàn yàtọ̀ sí èrò. Ó wá bọ́ta ń jọ yẹn, sọ pé ẹ̀yin hater, ẹ̀yin tẹ́ ń bá mi jẹ́ ṣe ti ráwọn èrò. Genesis, jọ, ṣé èrò ló níyẹn ni? Ó sọ pé àwọn wo ló join church yìí after the pandemic? Àwọn ìyá ẹlẹ́rọ, ìyá onípọ̀nmọ́, ìyá ológì, ìyá ẹlẹ́wà àgànyìn, gbogbo wọn wá bọ́ta. Ó wá sọ pé kọ́ wò ó, ṣáwọn tí ò ní íńtánẹ́ẹ̀tì, ṣáwọn tí ò ní data, ṣáwọn tí ò ní fóònù. Genesis, why do you like deceiving yourself?
Nobody is in competition with you. None of those pastors on social media are in competition with you. Nobody wants to see you if you are growing or you are diminishing. Nobody wants to see you. We all have our own problems. We all have our tiwa tó wa lẹ́rù. So stop coming out to show people rubbish. Stop coming out to lie to people. Àbí nǹkan tí mo sọ yẹ yín? Genesis, ó wá bọ́ta ń jọ yẹn, ó wá jẹ́ kí n sọ kíní kan fún ẹ lẹ́ni. Ó ti sọ fún mi rí náà, Genesis. Ó sọ pé 99% àwọn tó wá sí church ẹ, ó sọ pé beggy beggy ni wọ́n. Owó ni gbogbo wọn máa wá ń tọrọ. Ó sọ fún mi náà. Ó nítorí ẹ̀ ló ṣe máa ń sọ pé kọ́ má dáwó ń gbà mí, because kò sí iye tán lè fẹ́ dá. Ẹ lè imagine kí gbogbo network ti church yẹn bó ṣe dé, wọ́n lérò tó yẹn, kó má wọ 20,000 in a Sunday service, àfi táwọn aráàlú òyìnbó bá wà ń bẹ̀. Ó wá bọ́ta, ṣáwọn èèyàn yẹn ló fẹ́ máa fi ṣòfé mi? Àlérò ló ní ò léyàn lọ́míyàn kan ṣoṣo nu ṣọ́ọ̀ṣì wa tó jó lóríire. Bàbá àjọ àti ìyá àjọ ẹ̀ tọ́jú lóríire, ó ti lé wọn lọ. Ó ti fìjẹkújẹ ìtòrò ráwà ló àwọn aráàlú òyìnbó ń gbà yẹn. Ó fìjẹkújẹ, ó lé wọn lọ. Ó fi pé wọn ò lè ṣe àwọn tó ti wà pẹ̀lú ẹ̀ látijọ́ ẹ̀, ó lé wọn lọ. Ìtòrò ti ráwà aráàlú òyìnbó, dọ́là àti pounds ràn mọ́ ẹ lójú. Olè, olórí burúkú. Ó wá bọ́ta, ó ń sọ pé yẹn ó tọ́jú obìnrin. Àṣìírè, ó ti gbàgbé àwọn tó ń gbé foodstuff wá fún ẹni. Àbórí burúkú fẹ́ bá ẹni. Mò ń bọ̀ lẹ́kọ̀ọ́ káwájọ mú kọ́lẹ̀ ní ṣe bó sọ pé à ń lọ court. Àìmọye evidence tó wà lọ́wọ́ mi. I made you, Genesis. I made you. You were nothing. You were nobody. I made you. I will say it anywhere. I made you. I made your generation. Ò ní kúre. Tí bá tún rí tó bọ́ta, tó wá motivation, tó wá ṣe motivation olórí burúkú fún àwọn innocent souls lórí social media, ò ní jẹ́ tán. The more I see any of your stupid motivational video, the more ni màmá jáde fún ẹ, because you are not a motivational talker. You are not a motivation, oh, motivate ẹnìkan ẹnìkankan. Irọ́ ló ń pa. You just come out to say that so that you can manipulate people. You can deceive people to collect money from them again. Bukola Ita, olórí burúkú, wo bó ṣe rí, AIDS victim. Mo gbẹ́ pọ́n ní Genesis ti fún ẹ ní AIDS. Wọ́n sọ pé wọ́n ń bu, ó bú mi, ó bú bàbá mi. Owó tí mo fún ẹ níjọ́ tí ìyá ẹ fẹ́ kú, tó wá sunkún bá mi pé Genesis ò fún ẹ lówó, ebi ń pa ẹ́. Owó oògùn tí mo fún ẹ, tó sọ pé ìyá ẹ sick, your mother is on the sick bed, owó oògùn tí mo fún ẹ, Búkì Ìta, owó yẹn ló máa bí ẹ. Bukola Ìta, wọ́n sọ pé wọ́n ń bú bàbá tèmi lẹ́nu ẹ. Bukola Ìta, mi ìmọ̀ ìyá ẹ rí náà. Ìyá ẹ fẹ́ kú, ó wà lórí sick bed. Bukola Ìta lọmọ tó ti ní AIDS tó wà nù Genesis, akọrin yẹn tó máa ń kọrin. Ó ti gbẹ tán báyìí, ó ti ní AIDS. Ìtorí ẹ̀ lọ́kọ ẹ ṣe kọ̀ sílẹ̀. Ọmọ mẹ́ta ló bí, single parent ní bó ṣe wà yẹn. Ìtorí ẹ̀ lẹ ṣe máa ń rí tó máa ń wà nínú ilé Genesis 24/7. Ọkọ ti lè bọ́ta. Ọmọ mẹ́ta ló ní o, ọmọ kékeré. Olórí burúkú, wọ́n ń cross fuck nínú Genesis yẹn. Ìkọ́nà àwọn ọmọ yẹn gan, mo gbẹ́ pé Genesis ló ní. Wọ́n ń cross fuck ni. Tó bá dó wọn tán, táwọn ará church bá ti fẹ́ mọ̀, sorry, tó bá ti tí Genesis bá ti ń dó wọn, táwọn ará church bá ti fẹ́ ka, àwa send ẹ̀ sọ́ba. Ọba náà wá máa dó wọn, sódà tó bá ti fẹ́ ká wọn, á sọ pé ọba ni o, òun ò mọ̀ wọ́n rí, ọba ló ń dó wọn o. Wọ́n ń cross fuck, wọ́n ń cross fuck in Genesis Global ni. Wọ́n máa ń cross fuck. Bukola Ìta, olórí burúkú ẹ, mo fún ìyá ẹ lówó. Ó sọ ìyá ẹ wà lórí sick bed, ó nídìí owó oògùn níjọ́ náà. Mo inbox ẹ, mo dẹ̀ fún ẹ lówó yẹn kó fi ra oògùn fún ìyá ẹ. Mo ò ṣẹ́nà Bukola Ìta, mo ò mọ̀ ẹ́ rí. Ìgbà pandemic, mo fún ẹ lówó kó fi jẹun. Ìwọ wá bọ́ta, you have the effrontery to come out to insult my father. Ò ní jẹ́ tọ́, Bukola Ìta, olórí burúkú. Ó kọrin kọrin, orin ògbé ẹ́. Inú ṣọ́ọ̀ṣì yẹn ló wà tí Mojí ti bá ẹ. Mojí tó ń kọrin bíi Tọ́pẹ́ Àlàbí, inú ṣọ́ọ̀ṣì yẹn ni Mojí ti bá ẹ. Mojí ti fiẹ́lẹ̀ ìtorí pé o ò lè ṣoríire ní Genesis ti gun orí ẹ. O ò lè ṣoríire, ọ̀nà ò lè là mọ́ bó ṣe wà yẹn. Bukola Ìta, olórí burúkú, wo bó ṣe rí, ó dàbí skeleton. Ọmọ àlè, ọmọ òfò, ọmọ àdánù. Èmi ló ń bú bàbá mi. Mo fún ẹ lówó ìgbà tára ìyá ẹ ò yá. Genesis ò máa fún ẹ lówó yẹn, èmi mà ní mo fún ẹ lówó. Ìwọ wá bọ́ta, òun bú bàbá mi. Ó sọ pé mi ń bú Genesis. Who be Genesis? Ayé Genesis ò ní da. Ó gba ẹnu mi. Genesis kò ní dá fún ẹ, kò ní dá fún gbogbo àwọn alátìlẹyìn ẹ. Ta ló tún kù náà? Ta ló tún kù? Ọba, olórí burúkú, ọba lolúwa, olóṣì. The fact pé gbogbo ìyà tó fi jẹ àwọn ọmọ ọlọ́mọ, gbogbo àwọn ọmọ tí wà tí Genesis jọ ń bá sùn, ten cross fuck, ten rape, ọlá yẹn gan kò ní jẹ́ kó gbọ́ pa. Pàtí December tó ti ṣèyàwó, birthday lẹ́ ń ṣe. Ọmọ láre tí kẹ bí, oyún láre tí kẹ ní congratulation, birthday yìí lẹ́ ń ṣe. Ṣebí Genesis sọ pé òun máa ń jẹ́ kó lóyún lóyún ni wọ́n tiẹ̀ ṣe. Oh my God, ah, Ọlọ́run yìí, mo máa love Ọlọ́run o. Ọba, ṣé wọ́n ti pé sickle cell woman kan, Almost one point something million ẹ̀ ó yìí wà lọ́wọ́ ẹ̀ ọba. No wonder gbogbo yín ẹ̀rí pọ́ba o kò announce ní church ìgbà tó fẹ́ ṣèyàwó ni. Ṣé mo nǹkan tọ́ba ò ṣe announce ní church? Because ó ti dó gbogbo àwọn ará church tán. Ó dẹ̀ mọ́ pé tọ́ba announce ní church, àṣírí máa tú. Wọ́n Genesis Global is a cross fucking church. Ó sọ bẹ́ẹ̀, Sister Bimbo Adùnọlá, ó sọ bẹ́ẹ̀. Búkì ìta ọ screenshot nǹkan tó kọ fún mi, Sister Bimbo Adùnọlá, máa gbé fún yín. Mo dédé mi ní dédé wá jà. Wọ́n screenshot nǹkan tó kọ fún mi ní tó bú bàbá mi, bàbá Jesse. Ò mọ̀ rí mi. I didn't come for you. I have told you on this social media, if I don't come for you, don't freaking come for me. Mi kì í dédé lọ báyàn tí ò bá wá bá mi. If I don't come for you, don't come for me. Tí n bá wá bẹ́ẹ̀ ni kó wá bá mi, ṣùgbọ́n pé o fẹ́ lọ dá sí nǹkan tí ò kàn ẹ́, máa freaking fucking ní brain ẹ. Tí n bá dákẹ́, mo busy ni. Ìlàjẹ́ mi ò tí ì gùn mí ni. Ẹ jẹ́ kó rí yín pé, ẹ jẹ́ kó rí yín pé o. Àbí kan tí mo sọ yẹ yín, Generate, ìwọ ni mo wá wọ̀nù láàárọ̀ yìí. Tí n bá rí ẹ tó bọ́ta ní o motivate kan, tí n bá rí ẹ tó bọ́ta tó bá send video tó fi motivate, sọrí fídíò tó sọ pé àwọn bàbá kò ń tọ́jú ọmọ yẹn, mo ti bẹ́ẹ̀ máa jí ẹ̀, máa bẹ́ẹ̀ máa update, máa upload ẹ̀. Tí n bá ti ṣe tán sìn, máa gbé síta káwá wo ẹni tí ò tọ́jú ọmọ. Àbúfẹ́ kí n máa bẹ́ẹ̀ gbé Tósìn síta ni? Àbúfẹ́ kí n máa bẹ́ẹ̀ gbé Ire wọlé dé, ọmọ tó bá yẹ ẹ̀sùn tó yà yẹ́ ìwéré? Àbúrò bí a ti gbàgbé ni. History ò lè gbàgbé, history ò lè gbàgbé. Mo tiẹ̀ mọ ẹni tó máa ń gbé gbogbo kinní yẹn lórí YouTube. Ká tó ṣe fídíò, ẹnìkan ti bá wa gbé sórí YouTube. Ẹjọ́ dá làwọn tó máa ń gbé fídíò wa sórí YouTube. Mi ì mọ̀ kankan. Táwọn èèyàn bá pè mí báyìí, "I saw your video on YouTube." Mi ì gbé fídíò sórí YouTube. Ẹjọ́ àwọn ló ń gbé fídíò wa sórí YouTube náà? Anyway, Genesis, olórí burúkú. Ànígbà kan náà, mi mọ̀ bí yẹn rí fídíò yẹn, bó ṣe lọ sí ṣọ́ọ̀bù sí, tó bá ti rí pé ẹ̀ ń rìn ní báyìí, tó bá ti rí pé ẹ popular, ó máa fẹ́ attach mọ́ yín ni. He can clinch for Africa, he can clinch for Africa. Ló gba ṣọ́ọ̀bù sí olùmí lọ́njọ́ náà, ló lọ ń gbàdúrà bẹ́ẹ̀ tó torí burúkú bá bẹ́ẹ̀ tó ṣépè fún. Mo wá pé, mo sọ pé o lọ sí ṣọ́ọ̀bù sí olùmí, o lọ ń gbàdúrà fún ọmọ ọjọ́ ẹ mélòó ló lọ sí ṣọ́ọ̀bù wọn, ló lọ gbàdúrà fún wọn? Àwọn ará diaspora mélòó tó ń kówó fún ẹ ló pè tó ń gbàdúrà fún wọn? Olórí burúkú máa lóhun busy, kò busy o. Tẹ bá máa rí Genesis báyìí, porn video, Yorùbá film, gbogbo ìwàásù tí Genesis wá ń ṣe fún yín yẹn, gbogbo motivational speaker talk tó wá ń sọ fún yín yẹn, orí Yorùbá film ló ti ń wò. Yorùbá film ni. Gbogbo fíìmù ayé ló download. Netflix wà lọ́wọ́ ẹ̀, àbàràkà àbàràkà wà lọ́wọ́ ẹ̀. Gbogbo ibẹ̀ ló ti ń wo gbogbo nǹkan tó motivate yín, gbogbo story, gbogbo preaching tó wá sọ fún yín nínú church, orí Yorùbá film ló ti ń wò. Yorùbá fíìmù ló tí gbogbo nǹkan tó wá sọ fún yín. Olórí burúkú Genesis, onírọ́, olóṣì, aláyé bàjẹ́, ó parọ́ kú. Ìgbà tó sọ pé EndSARS, EndSARS, bẹ́ẹ̀ lọ send fídíò lórí burúkú ẹ̀sìn mi, lọ sọ pé àwọn ọlọ́pàá ti dáhùn dúró rí. Genesis, ìwọ gangan ló lórí àwọn SARS. Ó mọ̀ pé ìwọ gangan ló lórí àwọn SARS ni. Ìwọ ni SARS, ìwọ ni SARS. Báwo ni SARS ṣe máa dá ẹ dúró? Ara àwọn ọ̀rọ̀ tó máa ń pa nìyẹn. Genesis, ó sọ pé SARS dá ẹ dúró. Ṣebí ìwọ gangan làwọn ọlọ́pàá máa ń tẹ̀lé? Ó mọ iye àwọn táwọn ọlọ́pàá ẹ ti pa ni. Ànáyé ẹ máa bàjẹ́ gbẹ̀yìn ni. Àìtí ìwáṣẹ̀kọ ni máa bẹ́ẹ̀ mú nǹkan lẹ̀ lẹ́kọ̀ọ́. EndSARS yẹn, ṣọ́ọ̀ṣì ẹ̀ la máa parí ẹ̀ sí. Olórí burúkú, olè. Ìtorí gbogbo àwọn èèyàn tí ń sọ̀rọ̀ nípa SARS ńgbà yẹn, òun náà fẹ́ wà relevant. Olóṣì, ó lọ gbé flag Nàìjíríà tó jù lọ. Àṣìírè. You can never be relevant. You just want to go, ó fẹ́ go viral. Ó lè go viral mọ́. Sórí igi ọ̀pẹ, igi ewé, olórí burúkú ẹ̀ yẹn, igi ọ̀pẹ àti igi ewé tó ń so lẹ́kùn lè yálà ìyá ẹ̀, igi ọ̀pẹ, igi ewé onísọnù nǹkan yẹn, ó lè go viral mọ́. Ó bá lọ gbé ìyá ẹ̀ sórí kó máa ṣe EndSARS, you can never go viral because they all know you are fake. You are doing it for the social media. Bastard, ọmọ àlè, ọmọ ìrankíran. Ta ni mo tún rántí ná? Mo yìí ń padà bọ̀ wá bẹ́ẹ̀ o. Genesis tí ẹ lè imagine, àná lọ sórí, ó lọ sórí, ó wá lọ sọ́dọ̀ ọ̀dọ̀ sí olùmí ìjọ náà, ló ń gbàdúrà, ló ń làágùn. Olórí burúkú, olórí burúkú. Mo wá sọ fún, mo ní kí ni ṣé kí wọ́n ṣọ́ọ̀kì yìí o? Sí olùmí no give am anything o. Sí olùmí no fún ní nǹkan kan o. Ó kàn lọ síbẹ̀, ó mọ̀ pé sí olùmí máa gbé sórí page ẹ̀, àwọn èèyàn máa follow ẹ̀, wọ́n máa rí dáadáa. They will now come and watch him so that I lè dupe wọn. He has a lot of strategies to steal. Genesis has a lot of strategies to steal from people, to steal directly and indirectly from people. Ò ní ṣoríire, ikú ló máa pa àwọn alátìlẹyìn. Olè, ọmọ àlè.
Jẹ́ tún rí ẹ̀kọ́ ní o ṣe motivation òṣì kan.
There are two lanes closed.
Jẹ́ tún rí ẹ̀kọ́ sọ pé o ṣe motivation òṣì kan. Kó yá concentrate lórí abúlé ṣoko olórí burúkú ṣọ́ọ̀ṣì ẹ̀yẹn ni. Tó bá bọ́ síta tó end fake pastor Wàsíù Délé Jápátá. Ẹ lè imagine tí bá tún rí ẹ, tí bá rí yàrá ìyá ẹ pé motivate lórí nǹkan tó tọ́, ṣùgbọ́n tó bá bọ́ta tó motivate tó wá parọ́ fún wa, máa ikú máa ṣọ́kú ẹni. Olófò ọmọ òṣì, aṣièrè, olè, a máa tọrọ ẹ̀wà, tọrọ ráìsì kiri. Gbogbo ẹ̀ ní máa gbé jáde. Àbó mẹ́pọ́n ti fún mi ní gbogbo information nǹkan tó ń ṣe ni. Ṣé torí mo dákẹ́? Olóṣì àwa bọ́ta, a máa sọ pé I don't beg. Bó ṣe máa gbowó lọ́wọ́ Màmá Àjàyí nìyẹn. Anígbà yẹn wọ́n máa sọ fún mi, Màmá Àjàyí ò fóun kankan, Màmá Àjàyí ò fóun kankan. Mo máa bínú pé màmá ìṣe máa lówó báyìí tí ò ní fún ẹ̀ kankan. Àṣé Màmá Àjàyí ń fún lówó? Àwa bọ́ síta, Màmá Àjàyí ò fún mi lówó, ò fún mi lówó. Ṣèbí bó ṣe ṣe fẹ́mi náà nìyẹn. Ẹ tóun bá gbowó lọ́wọ́ ẹ̀ kó bọ́ síta. Ó jẹ́ ti gbowó lọ́wọ́ gbogbo ayé. Ó ti tọrọ, ó tún máa tọrọ ni. Kò ṣe pé wọ́n dédé fún ẹ. Tó o bá tọrọ, wàá lóògùn. Kí ló fàjà wa àti Màmá Àjàyí? Ó lè ó fóun lówó, òun ò gbowó lọ́wọ́ ẹ. Tóun bá gbowó lọ́wọ́ ẹ̀ ní diaspora, kó bọ́ síta. Genesis, ayé ò ní da. Ó lè àpòrọ́ mọ́ ni, tako ni. Ọ̀run máa gba gbogbo ọ̀yẹn lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n máa fi wà ìsàngbẹ̀yìn ayé ẹ̀ ni. Ó lè, ó ti lè parọ́ jù. Mo like kéèyàn máa parọ́. I don't want to come for you again, but stop lying, stop faking it. Be real. You are a pastor, be real. If you are coming on social media to lie, so what are you telling us? You can imagine, Sister Honesty Ademi, Adamayowa, our market. Our market, Adamayowa, èèyàn yìí, MHM, MHM, my darling sister. Mwah, mwah, mwah. Ẹ jẹ́ máa lọ jàre, Generate, ìtorí tí ẹ mo gba one day off ni, mo máa gbójú síta, máa show gbogbo jìbìtì ẹ tó tún ti send sí mi. Àná òní lùyàn jìbìtì lórí social media. Sam Ojo Macaulay, mo gbẹ́ pọ́n sọ pé ẹ̀yin ò tí ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà mọ́. Wọ́n ní Jẹ̀bú Òde nínú ọjà lẹ́tí lọ́n preach tí ibẹ̀ ní kẹtí a máa preach o. Tí bá rí yín lórí social media, ẹ̀ ní jẹ́ tán. Ẹ̀yin olè, ẹ̀yin categories of olè dédé, ẹ̀yin tọ́lọ́hun ò pè. Mo ti sọ fún gbogbo yín, ayé yín nítumọ̀ jáyé gbogbo wọn lọ. Ìṣòro tó wà ní ayé Genesis, wàláì, Ọlọ́run ò lè wò ó tán. Ìṣòro tó wà ní ayé ẹ̀, very stupid bastard, olórí burúkú. Àwa bọ́ síta, a máa tọ́ àwọn èèyàn gbowó lọ́wọ́ wọn. Olè, olè. Wàá gbọ́, ẹ ti bá gbowó lọ́wọ́ ẹ̀ lórí social media, ẹ ti bá gbowó lọ́wọ́ ẹ̀ níbi kankan, kó bọ́ síta. Ó ti lè parọ́ jù. Mo ń padà bọ̀ wá bẹ́ẹ̀, ẹ jẹ́ máa lọ. I will see you all soon. Jẹ́ n tún rí ẹ kó motivate, kó sọ pé o motivate olórí burúkú kan. Tó o bá fọwọ́ ẹ sọ́wọ́ bí tọ́wọ́ ń gbé, jẹ́ n tún rí àwọn fídíò olórí burúkú ẹ yẹn. Àwọn olóṣì, olè, abalóhùn ṣe motivational. Are you a wife or a machete? Ṣé o tọ́jú lé ni? Ṣé o tọ́jú lé ni? Shola came to confide in me then. She was crying bitterly. Ask Shola now, ṣé mo kí n send owó sí ni pé kó fi oúnjẹ sílé? Mo pé àwọn èèyàn bíi méjì mẹ́ta kan, mo ní ẹ má fún Genesis lówó mọ́. Owó tẹ máa fún ọ ní monthly, because mo ní kó máa fún lówó oṣù. Mo ní ẹ má fún lówó oṣù mọ́. Mo ní owó yẹn, ẹ máa bá mi fi ra food stuff sílé. Ṣọlá wá sunkún bá mi ní. Ó ní gbogbo ọmọ 25 tó máa ń bòsí lórí social media pé òun feed, ó feed wọn náà, ẹ̀ẹ̀kan ló ń jẹun náà. Àṣọlá ló responsible fún wọn. Ẹwà tó lọ sí school, Ṣọlá ló rán lọ sí school náà, kó tó di pé àwọn àǹtí méjì kan ní London tó bẹ̀rẹ̀ sí ní sponsor ẹ̀. Genesis ò kì í ṣe nǹkan kan náà. You are a useless father. Ṣọmọ bíi tí school winner wà ní? Ṣọlá ló mọ gbogbo nǹkan nípa winner now. You know nothing about him. All your life is social media. All your life is how to dupe on social media. All your life is how to manipulate women and collect their money on social media. You have no time for your family. Yet you come online to show that you are the best father. Ayé ò ní da. Jẹ́ rí ẹ̀kọ́ kó náà ṣe Father's Day fún olórí burúkú. Father's Day tó ń ṣe fún ẹ látijọ́ ẹ̀. Ìgbà táwa ń bú ẹ ló mọ̀ ẹ́ pọ́n ṣe Father's Day fún ẹ. Àwọn àbúrò ẹ̀yìn ò mọ̀ ẹ́ pé bàbá ní ẹ látijọ́ ẹ̀. Alẹ́ ò ní kúre. You are so fake. Nǹkan tó ṣe máa tẹ́ nìyẹn. When you are real, heaven will support you. But when you are too fake, nobody will come, nobody will support you. Ẹ̀yin ijó Olúwa, how market? Ṣé wòrò lóyè kú lọ́wọ́ ẹ̀? Nǹkan ẹlẹ́mìí yìí máa kú lọ́wọ́ ẹ̀. Àdàbí tí n bá ṣẹ̀, ẹ̀yin ijó Olúwa. Àdàbí tí n bá ṣẹ̀ nígbà tó ń gbèjà Genesis. Ṣùgbọ́n tí n bá ti ṣẹ̀, ò tí ì rí nǹkan kan.
Ìwọ wèrè tó sọ pé ọ copy style ẹ, jọ kí ni style ẹ? Má jẹ́ wá fún ẹ o, jẹ́ ń ṣẹ́nu kù fún ẹ, jẹ́ ń relax. I'm giving you the last chance. If you put any stupid update, tó bá put update, oníjà mọ̀jà ẹ̀, àìlèjà ló ń dà láàmú. Tí n bá rí update kankan, ó mọ ìwọ tí mò ń sọ yẹn, ó mọ̀ra ẹ̀. Tí n bá rí update nípa mi, ìyáláyẹ ò ní jẹ tán. Máa ṣe, máa finger fucking brain yẹn, máa ṣe játijàti lórí social media yẹn. Má lọ wá. Ṣé wọ́n pẹ́ mi rí ẹ látijọ́ yìí? Má lọ wá. Kí ni mo sọ? Má lọ wá. Tí bá rí one more update tó ta mọ́ mi, wo ò ní rẹ́ni gbà ẹ́ lẹ̀. Ẹ ṣé jàre, ẹ̀yin èèyàn mi. Olórí burúkú Genesis, agbápò báàgì agbó ráìsì kò ń fáwọn ará àdúgbò. Olóṣì, ebi dẹ̀ ń pa àwọn tó wà nílé ẹ̀, ebi ń pa wọn bitterly. They are not going to school and cross fuck kiri ni. Generate cross fucking church. Olófò, ò ní kúre. Bring it on. Lọ bá wọn, lọ bá wọn mm lọ pa wọn blogger o. Èmi ò dákẹ́ fún ẹ o. Mo kàn mo lọ ọ́ní táṣẹ́wó bá kúrò lórí kinní kan, ó lọ fún recess ni. Mo lọ fún recess ní Genesis. Mo yìí wà lórí ọ̀rọ̀ ẹ̀ until tó bá stop láti máa parọ́. Go away. Nobody wanna listen to you. Nobody is envying you. Nobody, ẹ̀yin kò sẹ́ni tí ó rí ẹ. We don't have your time. Keep to yourself, but don't bring out that your lying motivational talk. Kò sọ pé ó fẹ́ máa pín kiri, pé ó fẹ́ máa tún fi dupe àwọn èèyàn. Olóṣì. I'll see you all later. Bye bye. Take care. God bless.